Picture Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá, sinimá ńlá kan tún lè yọ. Àlejò Òru làkọlé rẹ̀, ó gbóná rìtìrìtì, dájúdájú kò lè yàtọ̀. Ó ti jáde, tètè lọ́ra tí yín o.
Sinimá titun Àlejò Òru. Òru lọ́gọ́ jẹ́ bọ́gọ̀ bá jẹ́ ọmọ àwọn nìkan ló lè lọ.
Ara mi ti kún nínú
tí ó ṣe tú lóru, kò tún ṣe tú lójú mọ́mọ́. Kí ló dé?
Mi ò ríbi tí mo fẹ́ dà sí, àfi kí n sáré lọ ṣe lálẹ́.
Àgbàlagbà ṣe lórogodo nǹkan máa ṣe wà nínú ẹ̀. Ọ̀rẹ́ ò ṣe finú hàn, ẹlẹ́nu oṣù ẹnu ẹ̀ ní ẹ̀bí tí ó gbéra. Sinimá titun Àlejò Òru. Eléyìí ní kẹ́ra kẹ́wò kájọ kẹ́kọ̀ọ́ kájọ kọ́ gbọ́mọgbọ́n. Ó kọjá àfẹnuròyìn ẹjọ́. Blockbuster ni, action packed movie tí suspense inú ẹ̀ gáyàtà. Ọmọlára Dawood ló produce ẹ̀. Written and directed by Sharafadin Ọlábọ̀dé. Starring Ibrahim Chatta, Ọmọlára Dawood, Ayọ̀láyà, Madam Sajẹ, Olúwagbèmí Bámgbóṣe, Juliet Jàtó, Fúnmiláyọ̀ Omíkúnlé, Sanusi Isiaq, Martini Animasaun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun yìí, Àlejò Òru, subtitled in English. Ó ti jáde sí
Ẹlẹ́dàá dá 18,000 creatures.
Seriki Movie. Ọ̀gá Sinimá.
Àwọn wo la ń pè ní àlùjànnú? Orúkọ wọn gẹ́gẹ́ ní Aljan Gàgá tí ó boni lójú tí a kò lè nínú ayé táwa ń gbé yìí. Àwọn náà ń gbé ayé tiwọn níbẹ̀.
Ẹ click sí Yorùbá Plus.
Àwọn lè wọnú ayé tiwa wá, àwa ò lè wọnú ayé.
Not just another one. Iṣẹ́ bàbá iṣẹ́ ni. Grab your copy now, now, now.
Ṣìkẹ́mi.